Tẹ́ wàá ṣe tí ó dùn mọ́ wọn tí wọ́n fi rí nǹkan lè jíṣẹ́ fọlọ́, òun ni kẹ́ gbìyànjú àti ṣe ní Islam.
الله الذي خلقكم من ضعف ثم جعل من بعد ضعف قوة ثم جعل من بعد قوة ضعفا وشيبة.
Yakhluqu ma yasha'u. Ń bọ̀. Ọlọ́run lèmi ní dáhùn tó wù mí nú àwọn èèyàn. Ẹlòmíì tí ó fi lo ayé tán, ọ̀lẹ náà ni ó fi lò ó tán, kò ní nípa kankan nù Ìsìlámù tí ó fi kú, mùsùlùmí ló sì jẹ́.
يخلق ما يشاء.
Ẹlòmíì yóò fi agbára rẹ̀ ṣiṣẹ́ fún Ìsìlámù.
يخلق ما يشاء.
Àbáwá Tajudeen, Ìsìlámù nídìí àwa ọ̀dọ́, ọwọ́ aláàkì àwa ọ̀dọ́, ọ̀rá wọ ọ̀dọ́ tá a sọ̀pọ̀tì yẹn mọ́.
Ìsìlámù nídìí àwọn ọ̀dọ́ tá a sọ̀pọ̀tì rẹ̀. Àwọn ọ̀dọ́ tó wá nídìí ni ọwọ́ aláàkì wa àkún Ìsìlámù lọ́wọ́ mọ́.
Àtẹ̀mí àti ẹni sìn.
Àtẹ̀mí àti ẹni sìn.
Haridi zama sima àsìfájà òwú. Lẹ́yìn abá kú bàbá rẹ̀ nísìnyí, àbókú ya rẹ̀, àbókú kìnìún kan, gbogbo wa pátá la yọ̀dà. Wá ìdá yùzámù ìlà. Bẹ́ẹ̀ bá wá bú ẹ̀sìn nísìn, wọn kálukú sì dákẹ́. Wọ́n ní ẹnìkan ò lè gbèjà Islam.
Bẹ́ẹ̀ bá bú bàbá rẹ̀, àbókù ìyá rẹ̀, gbogbo pátá lámẹjà. Bẹ́ẹ̀ bá bú ẹ̀sìn Islam, wọn ní ẹnìkan lè bìjọ́ lọ́hùn.
Ẹnìkan ò lè gbèjà Ọlọ́run. Ọlọ́run ẹ máa gbọ́, Ọlọ́run tó gbèjà rẹ̀.
Ọlọ́run tó gbèjà rẹ̀ lẹ́nu wọ ọ̀dọ́ nínú Islam.
Àmọ́ tó bá bú wọ́ bẹ́ẹ̀ wulẹ̀ ọjà.
Tó bá bú wọ́ ọbẹ̀ wulẹ̀ ọjà.
Ẹ wo yí ẹ̀sìn tó ń fi Islam ṣe lórí social media.
Ẹ wo yẹ sí tó ń fi Islam ṣe lórí social media.
Àwa mùsùlùmí lẹ́yìn ká pa owó, ká fi mídíà pa owó nìkan, a ní nǹkan kan ipa kan nù Islam nù.
A nípa kẹ́ nínú Islam tá n kó lẹ́yìn ká fi mídíà ká fi pawó nìkan.
Ẹ bá ti dé ní mídíà nísìnyí.
Ẹ bá ti dé ní mídíà nísìnyí.
Lẹ́yìn bá tán láì bùsùn rẹ̀ Ọbẹ̀ gbowó ni.
lọ́wọ́. Bá tán láìbù. Ọbẹ̀ gbowó ni.
Ọba ti tán nísìnyí.
Wọ́n bẹ tán kò nípa ní kan tó ṣe nẹ́ẹ̀sì.
Yọ bẹ̀rẹ̀ àdúrà ni.
Yọ bẹ̀rẹ̀ àdúrà ni.
Yọ máa gbowó àdúrà.
Yọ máa gbowó àdúrà.
Gbogbo àfa wa di para lórí social media.
Gbogbo àfa wọn wá dé ń bára lórí social media.
Láwọn ọ̀dọ́ àfa.
Láwọn ọ̀dọ́ àfa.
Àwọn àgbàlagbà sì ń bẹ nulẹ̀.
Àwọn àgbàlagbà wọ́n sì ń bẹ nulẹ̀.
Tí wọ́n ń ṣe tẹ̀sùbá irú bàbá wa yìí nìsín.
Irú bàbá àgbàlagbà yìí.
Tẹ̀sùbá ni wọ́n ń ṣe nulẹ̀ ni o.
Tẹ̀sùbá wọn yìí nulẹ̀ wọ́n ti ń ṣe o.
Programu ló gbé wọn jáde o.
Programu tá à ń ṣe ló gbé wọn jáde.
Ok, àwọn ọ̀wá tán mi social media síra wọn lójú, wọn à sí ní Instagram, wọn à sí ní TikTok, wọn à sí ní Facebook, wọ́n ń ṣe láàrin wọn àtọ́lọ́hún nulẹ̀.
Wọ́n ń ṣe tẹ̀sùbá náà láàrin wọn àtọ́lọ́hún nulẹ̀.
Èmi rẹ.
Èmi àti ẹ.
Àṣẹ nulẹ̀.
Àṣẹ nulẹ̀.
Babalá wà nù yàrá.
Babalá wà nù yàrá.
Wọ́n tán láìpù báyìí.
Wọ́n tán láìpù síra rẹ ni.
Alájà Amúdá.
Alájà wa Amúdá.
Ẹ káàbọ̀, ẹ ti wọlé.
Ẹ ti wọlé.
Àdúrà yẹn gbà.
Àdúrà yẹn gbà.
Ọ̀nkù Fẹ́mi.
Ọ̀nkù Fẹ́mi.
Mo ti rí yín o.
Ẹ máa bó káàdì.
Ẹnjìnìà Ibrahima. Ẹ máa sanwó àdúrà.
Ẹ máa sanwó àdúrà.
Ẹ máa sanwó àdúrà.
Ẹ máa sanwó àdúrà kánà bá ti wá bẹ́ẹ̀.
Àwọn kan bẹ tó jásí wípé ń táwọn fi bẹ̀rẹ̀ nu.
Àwọn kan bẹ tó jásí pé táwọn fi bẹ̀rẹ̀ nu.
Àdúrà wọn sì ń gbà ń bẹ̀.
Àdúrà wọn sì ń gbà ń bẹ̀.
Wọn ò sì ní bèrè owó.
Wọn ò sì ní bèrè owó.
Ẹ ní rí bí láìfà àyẹ̀bẹ̀kọ́ bí láìfà àdúrà wọn. Wọ́n bèrè owó.
Ẹ lè rákà ní bàbí láìfà àdúrà wọn yẹn.
Wọn ò ní bèrè owó. Wọ́n ṣàdúrà fáwọn èèyàn, wọ́n sì kú ọmọ.
Wọ́n ṣàdúrà, wọ́n sì kúrò mẹ́.
Àwọn kan máa béèrè pé tọ̀ ẹ eléyà ní bọ̀ wáyìí.
Iléyá ní bọ̀ wáyìí.
Ẹran tá a pa fàdúrà yìí.
Ẹran tá a pa fàdúrà yìí.
Màálù la fẹ́ pa.
Màálù la fẹ́ rẹ pa.
Ọ̀ya ọ̀kálùkù ọmọ dáwó màálù.
Ọ̀ya máa dáwó màálù.
Àǹfààní mélòó ló ṣe fáwọn yìí nípa ọ̀rọ̀ ẹ̀sìn wọn? Ìjọ mójútọ́rọ̀ ẹ̀sìn wọn. Ó yẹ mójútọ́rọ̀ ẹ̀sìn yẹn, Ọlọ́run fẹ́ mójútáyé rẹ̀. Ayé ó tọ̀ wọn ò lè da nígbà tẹ̀sìn rẹ̀ ọba da.
Ẹni tí ò lẹ́sìn bóun ni ó ṣe láyé bèrè tàbí pé náà lárí kìámà.
Ẹ wo bá a ṣe ń rọ̀ǹ.
Ẹ wo bá a ṣe rọ̀ǹ.
Ọba yẹn mójútẹ́sìn rẹ̀, wáàsí mélòó ló ṣe fún lórí mídíà?
Wáàsí mélòó ló ṣe fún lórí mídíà nípa ẹ̀sìn rẹ̀?
Ẹ bóun ni wọ́n á ti lọ́dọ̀ Ọlọ́run, bóun ni wọ́n ti ṣẹ̀sìn, báwo ni wọ́n ti wẹ jẹ́nẹ́bà, bóun ni wọ́n ti ṣe gbogbo ẹ̀, mélòó ló ti kọ́ tọ́lọ́ fẹ́ bá a yanjú ọ̀rọ̀ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run? Òun náà wá ń mú owó kalẹ̀. Ẹni tí Ìsìlámù dùn la, bóun Ọlọ́run ó sì dá lóhùn.
Bóun ni ó ṣe mọ́ Ọlọ́run pé.
Màtàámu haram, ibi tí ń ti ń jẹ haramu ni.
Haramu ni ti ń jẹ.
Màṣàrábù haram, ibi tí ń ti mu haramu ni. Wàkúṣí yabila harami, ìyá tó bí gan haramu, òun haramu wọn sùn, oúnjẹ haramu wọn jẹ, wọn tún kó wọn rẹ, wọn tún kó ní kò haramu, torí wọn jí ẹran gbé ńjọ wọn kò ní.
Ẹ̀yẹ́ kò wá, ẹran súnà rẹ̀ wọ́n lọ lè gbé ni.
Ẹlòmíì wọ́n wá ẹni méjì àtiẹ̀, wọ́n wá nígbà náà kọ́ máa bó káàdì.
Ọmọ bó káàdì bọ́.
Kò sí iye káàdì tó bá wù lè dúró tọrọ rẹ̀ wọ́n yanjú.
Allah.
Ẹ jẹ́ àwọn àfa tá ń bẹ lórí social media, advice ní fún wa. Ẹ jẹ́ kọjá sí wípé ìkọ́ àwọn èèyàn níbi wọn ti rọ́dọ̀ Ọlọ́run dé, ẹ jẹ́ ọ̀pọ̀ ju ìsàdúrà fún wọn lórí media lọ.
رجالا لقدر مأمون إن بحاجة.
Mọ̀fádàlì, mo ti sọ fún ọ, ẹ tó sọ fún ọ lónìí.
حياكم الله.
Násì tí n bá ti fún ọ, tí n bá ti pé ó débẹ̀, má máa pe násì sí mi lẹ́nu. Gbogbo tí mo fún ọ ní bẹ́ẹ̀ lérí mi, mo há gbogbo ẹ̀.
أبقاكم الله.
O ti tí ọba ti kàn, omi ń bẹ tó lè má kàn mọ́. Ẹ̀yin ti gbọ́kàn lé wípé n bá ti kọ násì, gbogbo násì wọn gbọdọ̀ lò.
أبقاكم الله.
Mo lè kọ́ mí fún ọ kí n má débẹ̀ tí fi pariwo àṣì.
إن شاء الله.
Ẹ̀ torí gbogbo ẹ̀ máa tira àwọn jáde.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bí n bá ti lò kan tán omi o, torí bí n ti ń sọ yìí nísìnyí, mo tún láti ibì kan tó jìnnà.
إن شاء الله. حياكم الله.
Ó ti yé àwọn èèyàn, advice ní fún gbogbo ẹni tí ń bẹ lórí mídíà, láàfà orí mídíà.
Àdìfáìsì rẹ̀ látọ̀rọ̀ àwọn àgbà táyé ṣe fún gbogbo àwọn àbá àtàwà lérí mídíà.
Ẹ jẹ́ ara ń tọ́ka Ìsìlámù ná, kátó ara ń tọ́ka umma Ìsìlámù. Báàbá ara ń tọ́ka Ìsìlámù, táàbá ara ń tọ́ka umma Ìsìlámù, wàláyé umma Ìsìlámù gan ò lè ní dàgbàsókè.
Ẹja rẹ̀ tọ́kẹ̀ ẹ̀sìn kátó náà tọ́kẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa nínú Islam.
Oníkálukú yín náà ń ṣe mídíà. Ẹni ó kéwú nínú yín náà ń ṣe mídíà.
Kálukú náà ṣe mídíà. Ẹ̀ló kéwú náà ṣe mídíà.
Inú ọ̀rọ̀ tó ń sọ lórí social media táwọn èèyàn ń wò ó, èwo lọ́kàn Ìsìlámù ń bẹ? Tábà bí wọn náà tó sọ̀rọ̀ 30 ṣẹ́jú, tábà bí wọn pé gbogbo ń tẹ́ wí yẹn dákun, kí ni ń tọ́ka Ìsìlámù? Ò ní lè sọ ẹ̀yọ̀kan tọ́ka Ìsìlámù.
Nínú ọ̀rọ̀ tí wọ́n náà sọ, ẹ̀kọ́ wo ni wọ́n náà rí gbọ́yé ń bẹ̀ tó lè ṣàlàyé fáwọn èèyàn?
Ẹ̀yin àfa, ẹ lè kéwú, ẹ kéwú, ẹ lọ lè kéwú, ẹ gba ṣàhádà. Ṣàhádà tí wọ́n fún yín, ìjẹ́rìí ni wípé ó ti dà àfa tó lè dá sọ́rọ̀ ẹ̀sìn nítorí pé ṣàhádà nù ni.
Àáfàá tó lè dá sọ́rọ̀ ẹ̀sìn ó ní sádà tó gbà, kìí sàáfàá alágbe.
Kìí sàáfà aládùá.
Kìí sàáfàá aládùá.
Wọ́n yé gba sàádà àfa aládùá.
Wọ́n gba sádà àáfàá aládùá.
Wọ́n yé sì gba sàádà jálàbí lé kéwú.
Wọ́n èsì gba sádà jálàbí lè kéwú.
Torí kò sí jálàbí nínú màwádùú.
Kò sí jálàbí inú gbogbo mẹ́ta tá à ń ṣe.
Sàádà tó gbà nílé kéwú, sàádà pé o ti lè dá sọ̀rọ̀ ẹ̀sìn, tó bá gbọ́rọ̀ ẹ̀sìn wá bá o, o ti lè fa àwọn èèyàn mọ̀nà sójú ọ̀nà Islam. Àwa gba sàádà tán, Abdulaziz, àwa ju sàádà sínú ilé, àwa pàtẹ ẹ̀sìn ògùn lórí social media.
Ẹ̀yẹ́kúnmọ́lá. Ọgbà sádà tán lè kéwú tó lọ ọdún 7 lòlò ní 8 lòlò ní. Ọwọ́ sọ sádà sínú ilé, ọwọ́ dológun lórí social media.
Ọwọ́ ni máa gbá láàrẹ wá.
Mọ̀ ẹgbẹ́ láàrẹ wá.
Tọ́ ọ bá lálàá kó orí epo pupa lójú ran.
Bó bá lálàá kórè kó pa lójú rẹ̀.
Ẹ ìtumọ̀ rẹ̀ ni pé ìpọ́njú dé.
Ìpọ́njú ní túmọ̀ rẹ̀.
Àbó orí ata.
Àbó orí ata lójú rẹ̀.
Àbọ̀ lálàá pé ọwọ́ sọ pupa.
Àbó lálàá kó ọwọ́ sọ pupa.
Ìtumọ̀ báyìí ni.
Ìtumọ̀ báyìí ni.
Ọwọ́ á lè ṣe nǹkan báyìí.
Ọlọ́ ṣe nǹkan báyìí.
Ọwọ́ á ṣe nǹkan báyìí.
Ó ṣe nǹkan báyìí.
Ẹ bó ti rí nu ni.
Bó ti rí nu ni.
Wọ́n tó bá fẹ́ sọ àlámọ́ fún yín ṣẹ́jú 3.
Ìwọ tó bá fẹ́ rú mẹ́ta.
Ó kálukú wọlé 080 9 kìíní kan sí kìíní kan fọ́ ọyẹ máa pè mí nìsín kó kálukú máa sọ àlá rẹ̀ ṣé n tó torí ẹ̀ gbà sáadà.
Ṣé ń tó torí ẹ̀ lọ́lé kéwú nù?
Àwa bí pé sẹ́lẹ̀ kéwù ló ti kọ́ ilé yìí.
Ṣé lè kéwú náà ti kọ́ ọ lélẹ̀ yìí?
Kí lọ lọlé kéwù sí ń gbọ́ ọmọ àfa àlá lọ fẹ́ jẹ́.
Ìgbà tó ọmọ pàápàá àlàlà lọ fẹ́ jẹ́ kí lọ parí kéwú lọ sí.
Àbá wa tàjùdí pírọ́blẹ́mù tí Ìsìlámù nínú wàláhì ìdàgbàsókè kan tó lè bá ìjọ Ìsìlámù sí bí àwa tá a jẹ́ ọ̀dọ́ tá a lọlé kéwú tá a kéwú bá a bá mójútó kò sí ìdàgbàsókè. Ká má ba Ìsìlámù jẹ́ fáwọn tí ń bọ̀ wá lọ́la.
Ẹ má jẹ́ àbá Ìsìlámù jẹ́ fáwọn tí ń bọ̀, àwọn ọ̀dọ́ àfa òde òní ẹja mójútó Ìsìlámù dáadáa.
Social media yìí.
Social media yìí.
À ńgbà tí ò tí dé.
Ìgbà tí èdè.
Ibi ọ̀pá ọ̀.
Ebi ọ̀pá kálukú.
Àbí ta lè bí panu wọn gbà social media Social media ẹnìkan pé ó yẹ kí àbá táyé ṣe, ó yẹ kẹ́yìn náà wà ní WhatsApp, ó yẹ kẹ́ wà ní kíní.
Kò sẹ́ni ebi pa.
Èmi ò ní WhatsApp, mi ò kí ń ṣe WhatsApp, mi ò ní personal WhatsApp.
Àtàyèsè ní WhatsApp.
Gbogbo àwọn ọmọ mi yìí, gbogbo wọn náà ní WhatsApp lọ́kọ̀ọ̀kan. Ẹni bá fẹ́ bá mi sọ̀rọ̀ kó pè wọ́n, wọ́n wà gbé fún mi. Àmọ́ ọba wá mi ní WhatsApp ò lè bá mi, bọ́ wá mi ní Instagram ò lè bá mi, bọ́ wá mi ní Facebook ò lè bá mi, bọ́ wá mi ní TikTok, gbogbo bí ọba ti wá mi ò lè bá mi. Èyí tó bá náà lèyí tí ń jẹ́ ti jákùmọ̀ tí wọ́n tàn sí mi lójú yìí. Wọ́n bá yìí ti tàn sí mi lójú tán, gbogbo tí ń lọ ń bẹ̀ kò ní ọ̀ma.
Mufti ló wà ń kápá rẹ̀.
Mufti Jakmal ló òun lọ́wọ́ à ń kápá rẹ̀. Torí mídíà yìí, Jakmal Muslim Society of Nigeria, Jakmal ló ní. Kìí ṣe pásánà tèmi, mi ò lè hálù ẹ̀ lọ́wọ́ èlé oúnjẹ. Bàbá ti parí ilé gbà lọ́wọ́ wọn. Òun ni bí n bá sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ yẹn bá bú mi ọ̀ bá kọ mẹ́sẹ̀gì 1000, ebi ọmọ akẹ́ nìkan bú mi, onírìn yẹn mọ̀ pé yẹn ń jàgbá àbí kàn ń pè.
Bàbá òní tiẹ̀.
Tọ́lẹ̀ mi ò rí ma, ebi ẹnu bí n ti ń sẹ́yìn nìkan náà ní ń ṣe ma. Ee wá dá ẹyọ kan ní ike pásánà mi ní.
Ẹlòmíì wá ní bóòlẹ̀ ti ń gbé ayé without social life. Mo ní bẹ́ẹ̀ ni, mo ní mo ń gbé ayé bẹ́ẹ̀ torí wípé social life yìí bá mi láyé ni òun kí ọ̀wà gbáyé lọ́wọ́ mi.
Social life ọba wa ní ìjẹ́ àfà ni.
Social media.
Òun kọ́ ló wá gba ìjẹ́ àfà lọ́wọ́ wa táwa di àfà èrí mídíà.
Mo ti dà fà.